Dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Kàtúmọ̀ ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn àkànṣe iṣẹ́ tí ó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fi ń dá àlàáfíà àti ẹ̀mí padà sí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ṣetán láti fi orílẹ̀-èdè South Africa sílẹ̀ ni wọn yóò máa gúnlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀-èdè Nàìjíríà, Pásítọ̀ Enoch Adébóyè, ló ti sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbìyànjú tirẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Olórí àwọn ajínigbé kan ni ó ti sọ dímọ̀ pé òun lè jí àwọn gómìnà gbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ikú dóró ọba aládé kan ni ó ti jáde kúrò láyé sí orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́yìn tó figagbága pẹ̀lú àìsàn ráńpẹ́ kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ni wọ́n ti fìfẹ́ hàn sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Fẹ́mi Azeez. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ nàìjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà yìí tí ń lọ káàkiri àwọn apá ibì kan ní olúùlú ilẹ̀ wa Àbújá ló jẹ́ èyí tí wọ́n fi ń dá ẹ̀mí padà sí ètò ọrọ̀ ajé ti ìbílẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti igbákejì rẹ̀ Kashim Shettima ṣojú fún ní ìlú Àbújá lọ́jọ́ Ajé òní, níbi tí wọ́n ti lọ ṣe aṣọ lójú eégún àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà kan. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé ojú ọ̀nà Kárò ni ó jẹ́ èyí tí ó fi hàn wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mú ìlérí rẹ̀ ṣẹ nípa ti àwọn nǹkan fún àwọn ará ìlú. Bákan náà ni wọ́n ṣe àpèjúwe àwọn àkànṣe iṣẹ́ èyí gẹ́gẹ́ bí ohun tí ó lọ ní ìbámu pẹ̀lú àkọmọ̀nà ìrètí ọ̀tun ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀ pé tí wọ́n bá wò sẹ́yìn, ó ti tó ọdún 3 tí àwọn ti dé ipò náà, àwọn sì ti ṣe àwọn ìdàgbàsókè tó lọ́rìn ní orílẹ̀-èdè Nàìjíríà láti bu omi rin ìgbé ayé ìrọ̀rùn, iṣẹ́ àti àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti parí àwọn àkànṣe iṣẹ́ wọ̀nyí lásìkò láti lè jẹ́ kí ìrọ̀rùn dé bá àwọn ará ìlú. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbóṣùbà káre fún ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Nyesom Wike látàrí ìgbìyànjú rẹ̀ láti rí pé àṣeyọrí dé bá àwọn àkànṣe iṣẹ́ náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ wípé ìpele mìíràn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ṣetán láti fi orílẹ̀-èdè South Africa sílẹ̀ ni wọn yóò máa dé sórílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun, gẹ́gẹ́ bí ìbámu ìgbìyànjú láti ṣe ààbò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí ìwọ́de alágbára kan èyí tí ó fẹ́ wáyé lórílẹ̀-èdè South Africa. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè Nàìjíríà, Kìmẹ́bì, ni ó sọ dímọ̀ pé iléeṣẹ́ pápákọ̀ òfurufú Air Peace ni wọn yóò máa gbéra kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Ajé òní pẹ̀lú ìgbàgbọ́ pé wọn yóò darí sí ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìgbésẹ̀ yìí òun ló tún wáyé ṣáájú ọjọ́ 30 tí wọ́n jẹ́ tí ó jẹ́ ọjọ́ ìgbédeke, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn aráabí ni wọn yóò máa tún fi kún àwọn ènìyàn tí wọ́n ti dé ṣáájú sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu kíkó àwọn aráabí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ti ilé ìjọsìn ti Ìràpadà RCCG, Pásítọ̀ Enoch Adébóyè, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kí àwọn èèyàn dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Adébóyè, ẹni tí ó sọ ilé ìdímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti gbìyànjú nípa ti ojúṣe rẹ̀ nípa pípàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run yìí, ẹni tí ó sọ ilé ìdímọ̀ níbi ètò kan èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà, níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé kò ní dára tó ẹni tí àwọn ènìyàn kan bá ń sọ dímọ̀ pé kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà léwájú fún àwọn ọmọ ológun láti máa kojú àwọn agbésùmọ̀mí yìí. Ó sọ dímọ̀ pé òun kò gbẹ́nu àtẹ́lù àwọn ènìyàn tí wọ́n bu ẹnu àtẹ́lù Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kò ṣe tó, ṣùgbọ́n òun fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti gbìyànjú tirẹ̀ nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà olórí àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, Kashala Maha, ni yóò ti mú ọ̀rọ̀ kan yangàn wípé òun láǹfààní láti jí àwọn ènìyàn kànrìnkànrìn tó fi mọ́ àwọn gómìnà gómìnà gbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni yìí ló sọ eléyìí di mímọ̀ nínú fọ́nrán kan èyí tí ó fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọ̀ láti fi àwọn ènìyàn òun tí wọ́n ti fi ọwọ́ òfin gbé sílẹ̀ tó fi mọ́ àwọn màálù rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé eléyìí ni wọ́n fi ń ti òun sún kan ògiri. Bákan náà ni ó sọ di mímọ̀ pé ìgbìyànjú láti rí àwọn èèyàn òun gbà padà ló jẹ́ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi igi gun. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé òun ti béèrè fún òmìnira àwọn èèyàn òun, ṣùgbọ́n wọ́n kọ̀. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé àwọn ènìyàn yìí ni wọn ò fẹ́ ṣe ti òun, ló fi wá ń fi Ọlọ́run búra wípé gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n rán sí òun ni wọ́n jẹ́ ọmọ òun, tí òun sì láǹfààní láti jí ẹnikẹ́ni gbé ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn gómìnà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ènìyàn ní ìlú Ìpókíà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń ṣe ìdárò ọba aládé Onípòkíà ti ìlú Ìpókíà, Ọba Yísà Ṣọlá Adéníyì Ọláníyan Òrìjàjogún 1. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọba aládé náà jáde kúrò sí orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́yìn tó fi igagbága pẹ̀lú àìsàn ráńpẹ́ kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọba aládé yìí ló jáde kúrò láyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, ọjọ́ 27 oṣù tí a wà yìí, ẹni ọdún 53. Ọba Ọláníyan, ẹni tí ó jẹ́ Onípòkíà ẹlẹ́ẹ̀kẹrìndínláàádọ́ta irú rẹ̀ nínú oṣù kẹjọ ọdún 2022 kó tó di wípé ó jáde kúrò láyé. Kó tó di pé ó dé orí àlééfà náà ni ó ti kẹ́kọ̀ọ́ gboyè, ló sì ti wà nínú àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì. Bákan náà ló kẹ́kọ̀ọ́ gboyè nípa ti ọ̀rọ̀ àwọn oníwà ọ̀daràn ní ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ní lásìkò rẹ̀ gẹ́gẹ́ bí ọba aládé ní ìlú Ìpókíà ló ti mú ìdàgbàsókè bá ìrónilágbára àwọn ọ̀dọ́, ètò okòwò, ètò ẹ̀kọ́ àti àwọn nǹkan mìíràn. Bákan náà ni ọba aládé yìí ṣe àgbékalẹ̀ ayẹyẹ àmì ẹ̀yẹ kan èyí tí wọ́n fi ń ṣe kóríyá fún àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀rọ̀ ìbánikẹ́dùn tí wọ́n wọlé lọ́tùn lósì láti ọ̀dọ̀ àwọn ènìyàn jàǹkànjàǹkàn ní sí ìlú Ìpókíà látàrí ọba aládé yìí tó jáde kúrò láyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìgbàgbọ́ wà pé àwọn tí ààfin ni wọn yóò máa kéde bí ètò ìsìnkú ọba náà yóò ṣe wáyé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ni wọ́n ti darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti fẹ́ hàn sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Millwall, ìyẹn Fẹ́mi Azeez. Azeez, ẹni tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣeéṣe kó máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà látàrí bó ṣe dábí ẹdun rọ̀ bí òwe ní ti sáà 2025-2026. Agbábọ́ọ̀lù yìí ni ó tún ṣe dáadáa tí wọ́n fi mú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa níbi ìdíje kan. Agbábọ́ọ̀lù yìí ló ti gbá góòlù 11 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 24 pẹ̀lú ìrànlọ́wọ́ 8. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Brighton, Bournemouth, Ipswich Town ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti fìfẹ́ hàn sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí kó tó di wípé ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa tún darapọ̀ mọ́ wọn. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Akínbáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.